Ibi tí ọ̀rọ̀ wà nìyẹn.
That is where the matter lies.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú iṣẹ́ Olúwa
Many are in God's work
tó jẹ́ pé ògo tí wọ́n gbà
that the glory they will take, the commendation they will receive,
ló kọ́kọ́ jẹ wọ́n lógún.
is their first priority.
Wọn ò tiẹ̀ kọ́kọ́ wá ìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìjọ o.
They are not even looking for commendation from the members of the church.
Lọ́wọ́ Ọlọ́run gangan náà fẹ́ kọ́ máa dúpẹ́ lọ́wọ́ àwọn.
They want God to appreciate them.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí,
When they are talking,
wọ́n ní mo mọ gbogbo ohun tí mo ti fi sínú iṣẹ́ yìí.
I know what I've invested into this work.
Ìwọ tó jẹ́ pé àtòkù rẹ àtààyè rẹ lára ọ́.
Dead or alive, God purchased you, bought you. You were bought.
Olúwa ò yá ọ.
God did not borrow you.
Olúwa ò yá ọ lò.
God did not borrow you that he may use you.
Olúwa rà wá ni.
God bought us. He purchased, paid a price.
Bó bá lò wá
If he uses us for himself, it's all right.
fúnra ẹ̀ ni. Bí ó bá lò wá,
And if he does not use us, even if we get rotten,
ká tiẹ̀ jẹ́ra, ta ló lè bí léèrè?
who could ask him?
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀
But many people,
wọ́n fẹ́ ṣiṣẹ́
they want to work really
níbi tí wọ́n ó ti rógo.
where they could get glory.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ níbi wọ́n ó ti rí jẹ
They want to work where they could eat
kí Olúwa ó tó jẹun.
before God himself eats.
Wọ́n fẹ́ gba ìkíni
They want to receive commendation
kí Olúwa ó tó gba ìkíni.
before God is commended.
Wọ́n fẹ́ gba àyẹ́sí
They want to receive honor
kí Olúwa kó tó gba àyẹ́sí.
before the Lord is honored.
Wọ́n lè máa gbàdúrà o pé Olúwa fi agbára rẹ̀ hàn.
They may be praying that Lord, show your power.
Nítorí títa ni?
Because of what? Because of who?
Tólúwa bá fara ẹ̀ hàn,
If God should manifest himself,
ta ni yóò gborúkọ?
who will take name?
Tí wọ́n bá ṣiṣẹ́ díẹ̀,
When they labor a little, just a little plowing,
túkẹ́túkẹ́ díẹ̀ báyìí, kò tiẹ̀ tí ì múredélé o.
it has not yet brought harvests.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí í júwe ara wọn.
They will start to point attention to themselves.
A gbọ́dọ̀ pè wọ́n ní bùrọ̀dá mọ́.
We must not call them brother anymore.
Jésù wípé kì í sọ̀rọ̀ pé ìgbàgbọ́ ò tó.
Jesus said, it is not that faith is not enough.
Àwọn tí mo ti lò,
Those I have used, their faith is not as big as yours.
ìgbàgbọ́ wọn ò tiẹ̀ tó ti yín. Àwọn tí mo lò,
Those I used,
àdúrà wọn ò tiẹ̀ tó ti yín.
their prayers are not as much as yours.
Àwọn tí mo ti fògo mi hàn,
Those that have showed my glory unto,
ìlàkàkà wọn ò tiẹ̀ tó ti yín.
their struggles are not as much as this.
Ṣùgbọ́n ta ni nínú yín
But who among you,
tí yóò ní ọmọ ọ̀dọ̀
having a servant
tó jẹ́ pé tó bá ti toko dé,
that once he comes back from the farm,
tá àti ìrójútu tó ṣe,
when we have not even seen the result of what he went there to do, food is the first thing that he is going to eat.
oúnjẹ ní ó kọ́kọ́ jẹ. Ohun tí ó dá tó ṣe ọwọ́ Ọlọ́run nìyẹn.
This is what has disarmed God.
Ohun tó ti ọ̀run nìyẹn.
This is what shut the heavens.
Ohun tí ò jẹ́ kí Ọlọ́run kó búyọ nìyẹn.
This is why God will not break forth amidst us.
Olúkúlùkù
Every man
ó ń fẹ́ gba ògo.
wants to take glory.
Kò tiẹ̀ kọ́kọ́ fẹ́ gba ògo lọ́wọ́ àwọn èèyàn nìkan o.
He doesn't want to take glory from people.
Ó tiẹ̀ fẹ́ kọ́ lọ́n gangan.
He wants God to glorify him.
Nígbà tí Ọlọ́run wò ó
And when God behold, when God considers it, that this set of people,
pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí tó jẹ́ pé àwọn ni ó kọ́kọ́ jẹ kí n tó jẹ.
that they will eat before I eat,
Àwọn ni ó kọ́kọ́ mu kí n tó mu.
they will drink before I drink,
Àwọn ni ó kọ́kọ́ gba àyẹ́sí
they will first receive appreciation, honor,
káwọn èèyàn tó rántí mi.
before people will remember me.
Tágbára bá yọ báyìí,
So if power breaks forth,
àwọn ni ó kọ́kọ́ gbògo.
they are the people to take the glory first.
Fọ́tò wọn lákọ̀ọ́kọ́ rí o.
We will see their portrait first.
Orúkọ wọn gàdàgbà lákọ̀ọ́kọ́ rí o.
We will see their names in bold print.
Ta ni nínú yín
Who among you
tó ní ọmọ ọ̀dọ̀
that you will have a servant, a slave,
tó jẹ́ pé lójú kan náà
that immediately
oúnjẹ ní ó kọ́kọ́ jẹ?
it's food that he will take?
Gbogbo àwọn tí Ọlọ́run lò,
Every man that God used, they were not as much as us.
àní wọn ò tó wa. Wọn ò kàwé tó wa.
They didn't go to school like many of us.
Wọn ò ka Bíbélì tó wa.
They didn't read the scriptures like we do.
Wọn ò ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tá a ní.
They didn't have all these facilities that we have everywhere.
Wọn ò tiẹ̀ ríwèé kà.
They didn't have books and materials with which to update themselves.
Ìgbàgbọ́ wọn ò tiẹ̀ tó tíá.
Their faith is not as big as our own.
Torí pé kò sí faith seminars ní attend.
There was kò sí iléèwé ìgbàgbọ́ tí wọ́n ń lọ ńgbà náà lọ́hùn.
Ṣùgbọ́n nǹkan kan lọ́lọ́run rínú ayé wọn
But there is something God saw in their lives,
tí Ọlọ́run fi yára lù wọ́n.
such that God poured himself into them.
Tí Ọlọ́run fi ara ẹ̀ jíǹkí wọn.
Such that God committed himself unto them.
Ó ti mọ̀ wípé
He knew that this set of servants,
àwọn ọmọ ọ̀dọ̀ yìí, ó yé wọn yékéyéké
they understood it firmly
pé àwọn ò gbọ́dọ̀ jẹ
that they must not eat until Baba eats.
tí bàbá ò fi jẹ. Àwọn ò gbọ́dọ̀ mu
They must not drink
tí bàbá ò fi mu.
until Baba drinks.
Àwọn ò gbọ́dọ̀ gba àyẹ́sí
They must not receive honor
tí a ó fi yẹ Ọlọ́run sí.
They want due unto the Almighty.
Bó bá tiẹ̀ jẹ́ pé àyẹ́sí kan kù,
If there is any honor left anywhere,
ìgbà tí ó bá síbi tá a tún rọ́ sí ma lókun,
when there is no place to place it,
tá a bá tiẹ̀ fẹ́ yẹ wọn sí,
if we now want to honor them, therefore, they understand that they are not people to be celebrated.
ó yé wọn wípé àwọn èṣẹ ni ẹ̀yẹ. Nítorí wípé
Why?
ọmọ ọ̀dọ̀ aláìlérè ni ẹ́.
They are unprofitable servants.
Ohun tí Olúwa pa láṣẹ fún wọn láti ṣe,
What God has commanded them to do and giving them grace to do, redeem them to do, is what they did.
tó fún wọn lórí ọ̀fẹ́ láti ṣe, tó rà wọ́n padà láti ṣe, òní àṣẹ. Kò sí nǹkan kan bàbàrà
There is nothing special about it, such that they are due for thanksgiving and appreciation.
tá a lè máa dúpẹ́ lọ́wọ́ wọn lé lórí. Ṣùgbọ́n lálẹ́ yìí.